Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn náà máa get mọ́tò yẹn. Ẹ rí i pé àwọn tó kù tí wọ́n ń fi owó kún oúnjẹ anyhow, tó ń fowó kún owó mọ́tò, ẹ rí i pé gbogbo wọn, they will be forced to drop their motor price. Àwọn èèyàn fa ènìyàn lára nà. Nígbà tá a bá ń travel, àwa náà ń travel, à ń gbé mọ́tò travel. Tẹ́ bá ní ẹ mọ́tò, ẹ máa sọ ẹ ní epo wọn, tépo bá wọn òkè. Ṣé báwọn èèyàn ṣe ń ṣẹ́ owó ọjà wọn kò tí ì yé mi báyìí. Ẹ ní epo wọn. Nígbà tẹ́ bá ní epo wọn, ṣé epo yẹn ṣẹ́ iṣẹ́ sórí gbogbo oúnjẹ yẹn pátápátá ni? Yẹmi Fìróní, now I give up for your illiteracy policy. Illiteracy policy ni ó máa ká ẹ lára. A ní owó yíyan, dọ́là yíyan ò ní wọlé. Dọ́là yẹn ò ní wọlé. Jẹ́ ń block ọmọ burúkú, ó ti ká lára. Dọ́là yíyan ò ní wọlé. If you love Tinubu, if you are so disappointed, ó lè change ẹ máa gbé. Even Ghana bẹ́yẹn, Ghana ó nira àti gbé gan. Ghana nira àti gbé gan. But ní Ghana bẹ́yẹn, ẹ lè rí àwọn ọmọ ìlú wọn kí wọ́n harass ìjọba wọn. Wọ́n sọ understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Mélòó lẹ rí náà ọmọ Ìgbò tó ń bọ́ sà, tó ń gbé èpè, tó ń ṣẹ́ èpè yamayama fún Tinubu bẹ́ẹ̀ ṣe ṣe? Mélòó lẹ rí náà ọmọ Haúsá? Ṣé nǹkan ò wọ́n ní gbogbo ìlú bíi tẹ́ wà ní? Àwọn ọmọ Yorùbá wa, àwọn náà wá ń sọ̀rọ̀, ẹ wá bẹ̀rẹ̀ ẹ ń bully Tinubu. Ẹ máa bully, ẹ máa ní èmi ò lè pàtẹ́wọ́ fún yín, máa kúrú, máa bá yín dọ́gba, kí lẹ́mì ta lẹ́yìn. Àgẹ́yìn tẹ́ ẹ̀ ń speak fún Sunday Igboho yẹn. Tí ẹ bá stop nonsense yẹn, tí ẹ bá stop, mo fi Ọlọ́run búra, Sunday ló máa, kí ló kàn mí? Olórí àríkà ìlú náà sọ Ghana worse than it worst. Ẹ mọ ìtàn ta omi wọn, ẹ mọ ìtàn ta mìíràn, ẹ mọ ìtàn tó ń jẹ, gbogbo nǹkan tí wọ́n jù ní Ghana. Àwọn ọmọ ìlú wọn dẹ̀ àdá because wọ́n mọ̀ pé throughout the world ní nǹkan tí wọ́n. But is it only Nigeria ní nǹkan tí wọ́n? Àwa tá wá ní oore ọ̀fẹ́ àti gbin igbá àti gbin àwo, àwa tá lóore ọ̀fẹ́ àti ṣe nǹkan fúnra wa. Mo sọ bó sọ àwọn èèyàn, ẹ̀yin èèyàn ti sọ àwọn èèyàn dọ́lẹ́. You have turned many people to, ẹ ti sọ wọ́n di lazy idiots. Wọ́n kọ́ wọn bó ṣe máa gbin iṣu sí, kán lo àpò iṣu, ẹ to àpò iṣu sára lé lọ, kẹ́ ẹ bu yẹ̀pẹ̀ sí, kẹ́ ẹ gé iṣu sí, ẹ fà eérú sí, kẹ́ ẹ gbìn. Àwọn èèyàn wa ò ṣe. Mélòó ló ṣe? Bó ṣe wà tó bá máa ṣe fish pond, ó fẹ́ máa ṣe fish pond, ó fẹ́ fúnra rẹ̀ nínú ilé ẹ̀ gan, tó bá lè ṣe, tó bá jẹ́ni tí ò ní. Most people, you can do it, but most of you doesn't want to work. Ẹ máa máa sùn ní ìgbà tó bá wọn ilẹ̀ máa jí. Bí mo ṣe pẹ́ ní tó sùn, wọn ò bí mi re kí n má dé ṣọ́ọ̀bù mi ní time tí kí n dé ṣọ́ọ̀bù. Wọn ò bí mi re, especially ọ̀la Monday. Wọn ò bí mi re. But àwọn kan ò níṣẹ́, wọn ò níṣẹ́, wọn ò lábọ̀, wọ́n máa sùn, wọ́n máa jí. Nígbà tẹni tó ń gbénu gbó tó ṣe gbégbé àwọn ọmọ mi mo kó ebi tó ń pa wọ́n, ebi tó ń pa wọ́n nílùú òkè. O ò lè ṣàgbẹ̀. Àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ̀yẹn lè kóra ẹ̀ wọnú oko kẹ́ ẹ lọ, kẹ́ ẹ náà tún nǹkan tó máa jẹ. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ń lọ sínú oko, wọ́n ń ṣiṣẹ́. You now come on social media, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe, ẹ̀ ń ṣòwèrè. Tábàdé máa rí báyìí, gbogbo ẹ̀yin nǹkan tó máa ṣe báyìí láàrin ẹ̀yin ọmọ Ọ̀ṣun yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà lè máa ń ṣe jù. Because ẹ ṣáà fẹ́ ba ìlú yìí jẹ́. Ẹ fẹ́ bà ìlú jẹ́, ẹ̀yin lẹ máa padà sí àwọn bọ́dà àbí tẹ́ ẹ ní àbá ẹ̀sìn. You can't spoil this country for us. Ẹ lè ba ìlú yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹni tó bá rí i pé ìlú ò pé òun mọ́, Nàìjíríà ò pé òun, you can go to nearest neighboring country. Ẹ lọ jókòó síbẹ̀. Ẹ lọ jókòó. Kẹ́ lọ síbẹ̀, kẹ́ lọ gbowó ìjọba free.
Ẹ lọ síbẹ̀, kẹ́ lọ gbówó ìjọba free. You must work, you must work. Ẹni tí ò ṣiṣẹ́ máa máa tọrọ owó kiri. Kọ́mọ̀ sí ọlẹ́ni. Mo ti rí kan tó sọ, "Ah, ẹ gbà wá o, ebi ló ń pa o, kò jẹun, ọkọ ẹ ti kú, ìjẹrin ni ò ti jẹun." Kíní ó wá ṣubú sáàrin ọjà. Kò tí mọ̀ pé ẹ máa fún un lẹ́jà, ẹ máa fún un lówó, ẹ máa ta ni ò mọ̀ pé ẹ wọ ẹ̀yin èèyàn gan. Mo ti ẹ̀ fẹ́ fún yín ní information. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ jọ. Tẹ bá ń wa mọ́tò, ẹ máa máa lọ jẹ́jẹ́. Àwọn èèyàn tó rìn títì ń sin abẹ́ rìn lọ, èèyàn kankan ṣàkàrà yẹn, ẹlòmíì lè fara gbá yín. Ẹ̀rọ akó lẹ́gbẹ̀ẹ́, ẹ má fara gbá o, torí tó bá ṣubú gbẹ̀ báyìí, wàá gbé dé hospital, ó máa sanwó ẹ̀. Gbogbo wọn pretend kiri, ọ̀lẹ ni wọ́n. Ọ̀lẹ ti sọ gbogbo wọn dọ̀lẹ. Ọ̀lẹ, àìlèṣiṣẹ́, ó sọ gbogbo wọn dólè. Wàá máa rí wọn náà, máa fẹsẹ̀ gbálẹ̀ kiri when everybody has gone to their various working places. Àwọn ò lè ṣiṣẹ́, wọn ò lè ṣiṣẹ́. They don't want to work. Nígbà tó ti mọ̀ pé wọ́n máa fáwọn dọ́là, dọ́là everybody máa lọ máa gbà, dọ́là everybody máa gbà. Come to Canada. Tí n bá wá Canada, ṣé ayé ṣé kinní ni? Tí n bá wá Canada, ṣọ́nà ó ní nǹkan tó yẹ fún mi Canada ni. Àwọn olórí burúkú, olùṣe abatẹnijẹ́. Kí ló dé tó ń lo fake profile? Ìwọ kọ́ ló máa ní kí n wá Canada. Olùṣe àwọn awèrè dídí, àwọn aṣièrè. Gbó dọ́là yẹn bó ṣe wà yẹn, owó náà ń gbà kán ṣá lọ gba dọ́là. Àǹtí mi ti send owó sí mi lamẹ́ríkà, àǹtí mi ti wà ní kíní yẹn ti send owó sí mi lọ́rùn. Wọ́n bá ti lọ ṣẹ́ǹjẹ̀ báyìí, owó yẹn ti pọ̀ gbẹ. Báwo náà ṣe máa ṣiṣẹ́? Wọn ò lè ṣiṣẹ́, wọn ò ní ṣiṣẹ́. Àwọn olórí burúkú, olóṣì, olè, àwáyé wá bayé jẹ́, àwáyé wá pòfo. Orí yín ò pè, èèyàn játijàti. Ẹ wo ẹ̀yin, ó dàárọ̀, ẹ jẹ́ ń lọ sùn. Wá àǹtí kọjá, ó dàárọ̀. Ẹ̀yin wá yín sí. Ẹ̀yin tẹ́ love wa, love yín. Ẹ̀yin tẹ́ love wa, àṣàmàfò yín. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún Nàìjíríà, àdúrà tí yín náà gbà. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbàdúrà, tẹ́ ń sọ pé ìlú Nàìjíríà, tẹ́ ń gbàdúrà pé kò ní bàjẹ́, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún bàbá Bọ́lá Ahmed Tinubu, àdúrà ò ní ṣe tiyín tì. Àdúrà ò ní ṣe tiyín tì lágbára Ọlọ́run. Ojú òde wa ní tìyín. Ẹ máa bá àánú pàdé. Ẹ máa gbọ́ ẹni bí ẹ ṣe ń kọ, "I don't know what hardship, what the dollar pound has done into Nigeria," táwọn èèyàn ń complain. Ṣẹ́rí ẹ ti rí wọn, they don't love us. Hardship wa Nàìjíríà, a ní rate fún nǹkan tó fi ń fáwọn ìlú. A ní kíjọba má fún wọn lówó o. A ní kíjọba kán má jẹ́ kán gba, kán máa fún wọn ní náírà wa. Why the complain? A ní kán máa fún wa ní náírà wa. Ah, máa campaign yẹn, ayé àgbọ̀rùn àmọ́ àwọn tá lẹ̀ ń bá wí, àwọn tá lẹ̀ ń bá wí. Any money that will come into this country must come through the bank. Èyí táwọn èèyàn máa lọ sí bank, tẹ máa ti ràn rí abámijí lọ báǹkì lọ́la kó sáré lọ gba $2,000 yẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. $2,000, náírà account, ẹ máa náírà account ẹni yẹn náà máa send owó yẹn sí. And you will see now, náírà account ni wọ́n dẹ̀ máa fún yín ní official rate. Kò sí nǹkan tó pẹ́ nìkan máa wọ báǹkì lọ gbowó mọ́. Ẹ lọ gba dọ́là, ẹ tí wọ́n á fowó wa. Bó ṣe máa rí nìyẹn, because wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní China, wọ́n ń ṣe bẹ́ẹ̀ láwọn ìlú kọ̀ọ̀kan tọ́lọ́run dẹ̀ ṣe tó fi jẹ́ pé wọ́n ra ìlú wọn padà, wọ́n revive country wọn. Why tó jẹ́ pé tẹ bá máa lọ àwọn ìlú bòmíì náà, irú Dublin yẹn, bá fẹ́ gbowó ń bẹ̀, tẹ bá ṣe kínní Dublin ò ṣe ní pé tó lẹ fẹ́ gba $200, wọ́n máa fún equivalent to euro náà, máa fún yín equivalent to euro ni. Yeah, equivalent to euro ni. You can't change money like that. Even in Canada, if you have to, I have dollar accounts, I have Canadian accounts. If I want to get my change, I am me tí ì rí ibi tó máa sọ mí pé madam ní dọ́là ẹ wá ṣe. I will still go to bank to go and change the money, and it is going to be official rate. Máa transfer ẹ̀ ni. Tí máa ti transfer, máa swap ẹ̀ from my dollar account back to my Canadian account. Owó mi á dẹ̀ wọ bẹ̀ immediately. They don't allow that. If tán bá allow ní gbogbo àwọn ìlú Nílùú tó kù, why tẹ́ fi máa fẹ́ máa ṣe nonsense fáwọn àbí? Náírà làwa náà náà. Why do you want to collect dollars in our country? Ifeoma, let her curse me. Ogun mẹ́rọ àbí kí ló ń jẹ́? Let the person curse me dáadáa. Tó ń sọ fún mi kò ní dáa fún ìyá òṣì. Ṣó dáa fún ìyá ẹ̀ ni òun wọṣọ halfway? Èyí tó pe ẹ̀ ní kinní kan Ògùn mẹ́rọ àríkẹ́ yẹn. Ṣó dáa fún ìyá ẹ̀ ló wọṣọ oníhòòhò tó wọ halfway? Ṣó dáa fún ìyá ẹ̀ ló wọṣọ ọ̀pá kan? Àwọn ọmọ òṣì, ọmọ járinjàrin, ọmọ tó máa fi ṣe yahoo gbẹ̀yìn ni wọ́n máa fi ṣògùn owó gbẹ̀yìn nínà. Ẹ̀ tí rí ni. Wọ́n máa fi ṣògùn owó gbẹ̀yìn ni. Ó wà l'Amẹ́ríkà bó wà lẹ́ni, wọ́n máa fi ṣògùn owó gbẹ̀yìn ni. Ìyẹn ò kàn ẹ́, mi ṣe ní stop program wa Nàìjíríà ní kí n má sùn láago kan. So do you mean this sọmúnà lọ rò kò mú kò gbà kò mẹ́mì? Ṣé o rí ìtì Nàìjíríà tó rí? Ìyẹn wá jẹ́ tuntun sáwà. Ẹgbẹ́ ẹgbẹ́ lọ wá bí jókòó sí. Ṣé mo sọ fún ẹ pé wọ́n lè múná? Wọ́n múná lọ àti tán generator rẹ̀ ti kú nìyẹn, ìyẹn ò kàn ẹ́. Àbí mo sọ fún ẹ pé ó dáa bí a ṣe níná? Ẹ̀yin ò rí ibi tí n bá ti ń sọ̀rọ̀ nípa against ọ̀rọ̀ pé àníná. Ẹ̀yin ò rí yẹn. Èyí tá a bá sọ tó jẹ́ pé kíní èyí tí náà torí pé ẹ̀kàn tí àkàn ètí ojú yẹn, woman yẹn campaign fún Tinubu. Ó lérò pé máa gbórí burúkú wá sórí bíbà. Ẹgbẹ́ wèrè wá bí. Ẹgbẹ́ wèrè wá bí kí n fún yín gẹ káyé yín bàjẹ́ síbi abẹ́ ń ṣe èrè. Èmi wà náà tó máa sá fún yín. Èmi lẹ ń sọ fún àwọn aṣíwájú ní Nigerian bloggers yẹn, wọn sọ̀rọ̀. Àwọn aṣíwájú ní Nigerian bloggers yẹn. Èmi ò bá máa bọ̀tà máa bá yín ra wẹ́gẹ̀. Ẹ má bínú, ẹ gbogbo ẹ má orí yín bàjẹ́ ń ṣe èrè ni. Ṣebí pé tẹ́fẹ́ máa ṣe rè, èmi máa bẹ̀yìn fún kíni. Bá ní Nàìjíríà ò gbé ẹ kò gbé ẹ nìyẹn. Ẹ jápa kẹ́ ẹ lọ bí tẹ́ lọ, ẹ lọ máa lọ sùn sábẹ́ títí kẹ́ máa sùn, kẹ́ ẹ lọ máa sùn sí títì kiri ń bẹ̀. Ẹ lọ máa sùn sí títì, kẹ́ lọ máa sùn, kẹ́ máa bẹ̀bẹ̀ lé kiri l'Amẹ́ríkà lóyìnbó kiri, kẹ́ fi kíní kàn wá. Tí many company bá left Nàìjíríà, yẹn wá jẹ́ tuntun. Tó bá máa padà wá, ṣọ́ máa pè yín síbi. Ẹ má mú yẹn wá, ó ti ṣẹlẹ̀ sí Amẹ́ríkà náà. Company mélòó náà ló wà l'Amẹ́ríkà yín? Lẹ́yìn àwọn grocery stores. Company mélòó ló ń produce ibẹ̀? Ẹ jẹ́ á lọ jókòó. Ẹ̀yin tí China ti gbògo lọ́wọ́ yín. Ṣé ẹ ní company tó Amẹ́ríkà? Ẹ máa ní company tó wọn ní Amẹ́ríkà. Ẹ ní tó China. Ṣé ẹ ní company tó wọn? Ṣé ẹ ní company tó wọn? Ẹ ní company tó Chinese? Half of America Chinese gan ti gbà mọ́ yín lọ́wọ́. Gbogbo àwọn continental stores yẹn gan Chinese ló ní. Kí lẹ fẹ́ máa sọ fáwọn àǹbí? Ẹ jẹ́ á lọ sùn. Ẹ má mú yẹn wá o. Ajúwe bẹ́ẹ̀ ṣe fẹ́ wo. Ẹ má mú yẹn wá o. Ṣé tá a máa máa sọ fáwọn èèyàn? Tá a máa sọ̀rọ̀ fáwọn èèyàn. Ṣó ti yé yín? Tẹ bá fẹ́ máa sọ̀rọ̀ fáwọn èèyàn, tẹ́ni speaker bá ń sọ̀rọ̀, speaker yẹn, ẹ lọ wo ẹni yẹn dáadáa. Me, I have traveled far and wide. Mo ti rìn kiri gidi gan. Mo mọ̀lú gidi gan. Mo ti rìn gidi. So you can't, èmi, irú ẹ̀ ló fi máa, mo so you, nobody can bend me. Mo dẹ̀ so difficult to bend because mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. You can come here, you can't, nobody can control my platform. You can't, because mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Èmi jáde gidi. Èmi jáde gidi. Ah, ṣé ẹ èmi ló mo ṣe sọ́nsìn? Ẹ rí pé àwọn tó Amẹ́ríkà, ẹ rí bí àwọn tó ń fowó ránṣẹ́, ẹ rí bí wọ́n ṣe ń jà, tó ṣe ń jà, ìjọba máa ṣe ìgbàgbé wèrè. Náírà lè máa gbà, ẹ ìgbà dọ́là láàrin ìlú wa mọ́. Náírà ní kí ló ẹni tí ó bá máa pe àwọn family ẹ̀ kọ̀ọ̀kan mí nà, ṣe báwọn family ṣé mi lè ń kó ránṣẹ́ sí ni? Ọlájùjú Ajíṣà òun náà sọ ní you are right, America doesn't have company anymore. Meanwhile, wá sí ni company bí wọ́n ń sáwá bí gidi gan ni investors. Investors are rushing down to Nigeria every day. Don't. Ìlú ilẹ̀ yẹn ti ń ṣe business jù náà. Àwọn Chinese gan tó ń wá bí wọ́n mọ̀ pé this fastest growing economy. Kí ló ń ṣe yìí náà?
Àwọn wèrè kan máa ń jókòó sí abroad, àwọn ìjọba afdon kan máa ń jókòó sí abroad, wọ́n fẹ́ máa ní àwa lára, wọ́n fẹ́ ní kán á ní kẹ́ wá dà lóru kẹ́ bóyá wọ́n lè take over Nàìjíríà. Ẹ fẹ́ tà wá, ẹ fẹ́ sàwa kan dẹrú. Nígbà tó ti kó àwọn ọ̀rọ̀ wa kan lẹ́rú, ẹ̀yin kan wá tún wá fẹ́ sọ wá dẹrú lábẹ́ kínní táwa ti làágùn, àwa kan ti làágùn àti ṣiṣẹ́. We do our business to in fact, a struggle láti dé wọn bàbí tá a dé yìí. Kò wá ń ṣe àwọn rádaràda, àwọn tí ò jẹ́ nǹkan kan náà máa ní wọ́n fẹ́ máa ṣe kínní. It's not a sin. Ẹ múra síṣẹ́, kẹ́yìn náà máa gbàdúrà fún ìjọba. Aliu Ndabo, it's not a sin. You continue to pray for your country. If you curse your country, you will never gain anything. Pray for your country, you will gain. You will reap the fruit of the land. Not the cursing, not the country. When you abuse the country, you curse the country, you have even have it from the back of your mind. You have zero of mind that you can't make it in Nigeria. So you have zero in your mind that to make it until you get to so so country. And that is what is happening to some of you. That is what is happening. But if you have full determination, you have full determination. You don't look at your certificates. Go and learn. Learn something. Add something to your credentials. Add more knowledge. Ẹ lọ kọ́ṣẹ́, kẹ́ lọ mọ àwọn iṣẹ́ mi tẹ̀lé kọ́. Ẹlòmíì torí pé ó kàwé yẹn, ó ti proud ju èjì ẹ lọ. Ẹ lọ jókòó, kẹ́ lọ sùn, lọ sùn.